Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos. And don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe.
Àwọn developed country yẹn máa ṣe nìyẹn, wọ́n máa lọ ṣe gbogbo kínní. Bàbá yẹn sọ lójú, ó ní kí ìjọba lọ gbọ́, kọ́ gbọ́ nǹkan tí Princess sọ fún àwọn ipe. Then CCTV yẹn àbí nǹkan tó fi record, ó sì ṣẹ́kù, ó sì jẹ́ kékeré yẹn náà gbé síta pé Sunday rántí pé fídíò tó gbé síta kò sọ̀rọ̀. And then if you remember, we are all emotional nítorí ẹkún tí Princess sun wá ta. Kò sí èèyàn kankan nínú wa tó ro two plus two wa pé ẹgbọ́n náà, fídíò yóò sọ̀rọ̀ náà, kí náà sọ ń bẹ̀, kí ni máa yẹn sọ fún ọmọ yẹn tó ti yé yín. So tí Bàbá Ìjẹ̀ṣà bá wò ó pé, but before doing that, he need to have a very strong legal background, a strong legal team, very, very strong, and then he need to have a very, very strong evidence because he's go back to contest with the government. Ìpè ẹ wá, ẹjọ́ tẹ́ ṣe yẹn kò tẹ́ mi lọ́rùn, bọ́ǹgbà yẹn mo mọ̀ọ́mọ̀ lọ, àbí nǹkan báyìí tẹ́ bá mi wí fún mo ti ṣe bọ̀, ìpè wá pè mí ní àfipá bá ọmọ kékeré lò yẹn o, ẹ jọ̀ọ́ ẹ bá mi yọ. Ṣó ti yé yín? He can go, òun ló lọ bẹ̀, òun ló rí. If he knows the appeal, oh, he will tender it to his legal team. They will, wọ́n máa dissect ẹ̀, wọ́n máa wò pé, okay sir, appeal yìí, ibi tó máa já sí rèé o, tá a bá gbèsè, ibi tí ò ní já, ibi tó dẹ̀ máa já sí. The legal team will tell him, and if they see that, okay, there's light behind at the end of the tunnel, they will go ahead. If normally like pé, ah, case yìí o, bó ṣe rí. But I remember a big charity ngbà yẹn, that charity pulled out of the case. And then àwọn tó ṣe case yẹn, like somebody said lẹ́ni pé àwọn tí wọ́n ṣe case yẹn gbà yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti handle different cases tó jẹ́ pé irọ́ ni. Ṣàpẹ́yìn ìgbà yẹn ni wọ́n ní bí cousin Détóhùn ni bàbá yẹn wà lẹ́wọ̀n UK sí yìí o, tí wọ́n rí case yẹn tí wọ́n rí ṣe ní Nàìjíríà gbà yẹn, ṣe mọ̀. So the Detoun can come out later and say that guy did not do anything ní Nàìjíríà, tó jẹ́ pé ìyẹn gan, ìyẹn there is penetration.
Wọ́n free ẹni yẹn ní Nàìjíríà, wọ́n padà free ẹni yẹn ní Nàìjíríà.
Yes, wọ́n ó wà ní UK báyìí, ó ṣẹ̀wọ̀n.
But ó kàn wọ́n UK náà wá padà gbé the same case yẹn náà, àbí?
This, yeah, ṣe rí máa yẹn, doctor yẹn, Dr. Fẹ́mi àbí kí lorúkọ ẹ̀ yẹn, ó gynae ni, àwọn tó máa access obìnrin ni. Ó ti ní case ní UK tẹ́lẹ̀, ṣó ti yé yín, tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ tó ń fẹjọ́ ẹ̀sùn tó ń tó ṣe, ó wá sá, ṣó ti yé yín, ó sá lọ, ó sá kúrò ní UK, ó wá wá sí Nàìjíríà because nígbà yẹn wọ́n deregister ẹ̀ ní UK, wọ́n ṣáà find a lot of things against him ní UK. Ó wá sá lọ, ó wá sá wá Nàìjíríà, ó wá wá Nàìjíríà pé Nàìjíríà wọn kì í ṣe checks, wọn ń check èèyàn tó yẹ kó bá kàn ṣe àti ní kinní kan ṣe pínpín, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní worship ẹni yẹn nìyẹn. Ó wá dá hospital sílẹ̀ ní Nàìjíríà again, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe fọwọ́kàn àwọn obìnrin inappropriately ní Nàìjíríà. Àwọn obìnrin kan sọ pé abẹ́ náà àwọn bá lọ, ọyàn àwọn ló tẹ̀. Àwọn kan ní oríṣiríṣi case ṣàwà against ẹ̀ ní Nàìjíríà, bó agbára ju agbára lọ.
Ẹ má bínú mà, ó ṣe fídíò yẹn fúnra rẹ̀ ni o, kì í ṣe pé ó tẹ̀ wọ́n o. Òun fúnra rẹ̀ ó ń penetrate, ó dẹ̀ ń ṣe fídíò àwọn èèyàn yẹn ni o.
Because lifestyle ẹ̀
Regardless of pé àwọn yẹn sọ̀rọ̀, ó fúnra rẹ̀ tún ṣe fídíò tó keep ẹ̀ sọ́wọ́.
Yes.
Ma. So ó ní fídíò kìíní sínú àwọn wèrè kan náà máa ń ṣe bẹ́ẹ̀. Ó ní fídíò, ní record sínú tó máa ń record nínú ọ́fíìsì ẹ̀. Tó bá ti wá rí tí wọ́n bá lọ rí gynae àgà, tó bá jẹ́ kinní ni one to one kinní ni, kò ní béèrè fún chaperone, ó kàn máa ṣe nǹkan tó wù, ó dẹ̀ máa record. Ṣó ti yé yín? So maybe that's his own kinní fan rubbish ṣá. So anyway, ó wá ṣe, ó sá lọ ńgbà yẹn. Ìgbà tí ọ̀rọ̀ Nàìjà yẹn, tí woman yẹn ṣá ń fa, tó ń fa, tó ń fa, tí ọwọ́ fẹ́ jọwọ́, wọ́n mú pamọ́. Gbà tó yá, wọ́n ṣàṣe case yẹn, wọ́n ṣe ṣá bí ṣá, wọ́n ṣàṣe case. Anyway, a ṣàgbọ́ pé ó ti padà sí UK. Dé tó ń wá sọ, wọ́n wá sọ ńgbà pé ẹ ṣe bẹ́ẹ̀ ní ó ṣẹ̀ ní UK ní ṣèbóun ló ti lọ UK padà yẹn sìn. Ẹ̀yin tẹ̀ ń sọ pé ó ṣe kinní kan, èṣù tó máa wá mú again, ó wá wá UK, ó tún wá bẹ̀rẹ̀ sí ní perpetuate the same stupid nonsense. Ọwọ́ UK ṣe mú, ọwọ́ UK ṣe bá ní ẹ, because ó wà nínú ẹ mọ̀ pé kinní yìí, ẹ̀jẹ̀ ló wà. That is why Baba Ijesha said something in his interview, because me, I will always follow. I'm not a pedophile appeal or supporter. Èmi náà ní ọmọ, ṣó ti yé yín? But we are human. Gbogbo wa, ìgbà míì ọwọ́ wa lè jọ ọwọ́ ẹni tó jí ẹran kálẹ̀ ní àwa kọ́ la jí. Ṣó ti yé yín? Kí ọdẹ máa àlẹ́ mi kọ́ ni mo ṣe sẹ́. You have to listen to that person. So we give him a second chance, and that's why we are listening. Ó sọ nínú interview yẹn, ó dẹ̀ sọ lọ́rọ̀ lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, ó ní òun ò fọwọ́ kan ọmọ yẹn. Ṣe àpé there is a case kan tí Princess fi gba, tó fi jẹ́ kí a lot of people wá tara.
Àmọ́ rí àmọ́ rí mẹ́rin náà wọ́n mi o.
Princess ló fi kọ́kọ́rọ́ já ìdí ẹ̀.
Tọ́mọ mi bá parí, màá continue tó bá bọ́rọ̀ dé, ṣùgbọ́n jẹ́ kó ọmọ bọ́rọ̀ lọ.
Ok, daddy, yes, ẹ má bínú sà.
Ada fún yín.
Ó ní ó kí kọ́kọ́rọ́ já ìdí ẹ̀ ní ọmọ ọdún 7. Nígbà tí wọ́n lọ ṣe test fún ọmọ tí kinní yẹn ṣe rí fídíò yẹn, ìgbà tí Yomi Fabiyi ń ṣe gbogbo case yẹn, ó kọ́ ẹ pé Facebook máa ń delete, èmi stream ẹ̀ live, everything, but fídíò yẹn ti gùn jù, mo kàn má bother láti save ẹ̀ ńgbà tí Facebook láwọn fẹ́ delete ẹ̀ ní. Gbogbo cut kinní yẹn, picture, everything, statement, everything ni Yomi ń gbé síta. Mo dẹ̀ farabalẹ̀ follow ẹ̀ lọ́jọ́ ọjọ́ yẹn. Ọjọ́ off mi ni mo jókòó tì ní, hours ni mo lò because I want to see clarity. Ọmọ yẹn, ìgbà tí wọ́n lọ ṣe test tá à ń tẹ́ à ń sọ bí lánàá tí Mọ̀fóyè ń sọ pé wọ́n bá sperm ní ìdí ẹ̀, test tí wọ́n lọ ṣe tán, lọ analyse ìdí ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ni, and ìbálẹ̀ tó já, there is no trauma. So it was kì í ṣe ṣe tí wọ́n bá já àbálẹ̀ èèyàn through raping, wọ́n máa mọ̀. Tó máa fi kọ́kọ́rọ́ já ìbálẹ̀ èèyàn, ó máa mọ̀. Tó bá dẹ̀ já ìbálẹ̀ yẹn tó yẹ pé consented jíjá ni, there will be sign. There is a way our body responds to trauma. Body máa respond. Wọ́n dẹ̀ ní wọ́n lọ́mọ yẹn, wọ́n ní healing hymen, that is pé ó ṣẹ̀ṣẹ̀ jábálẹ̀, kò tí ì pẹ́. Gateman dẹ̀ ti ń do gateman, ó ń bá sùn yẹn náà ń pè ní òkèlè. Wọn ò rí òkèlè yẹn dọ̀la. According to Yomi Fabiyi, wọ́n ní Princess ní kó sá Adékọ́lá. Ìgbà tí wọ́n lọ gbé Adékọ́lá, Yomi showed Adékọ́lá àti Bàbá Ìjẹ̀ṣà tán jọ ya fọ́tò wọn báyìí, tán kó handcuff sí wọn lọ́wọ́. Adékọ́lá statement yìí pé òun ò bá ọmọdé sùn. Ṣé wọn pé gbogbo yẹn, Bàbá Ìjẹ̀ṣà can still use it for his appeal. Òun ò bá ọmọdé sùn o, ọmọ yìí ò kì í ṣe ọmọdé o. In fact, ó l'account number o, mo máa ń fowó, mo máa ń fún ní owó o, girlfriend mi ni. Ní Naija, minor kì í l'account number. Ṣó ti yé yín? Even nílùú òyìnbó gbẹ̀yìn lẹ máa lọ sí fún wọn, wọn ò dá ni. Wọn ló l'account number o, ó ní INN ni o, àbí kí náà ń lò Naija ẹ̀, ó ní gbogbo kínní yẹn. Ṣó ti yé yín wípé òun ò dúró minor o, torí kinní kan? And they let, kí ni ìdí tí wọ́n ṣe jẹ́ kí bọ̀bọ́ yẹn máa lọ? Tó bá yẹ pé lóòótọ́ ọmọ 14 years ni, ẹ bá àtọ̀ ẹlòmíì tẹ́ ẹ check, tẹ́ dẹ̀ mọ̀ pé àtọ̀ ẹlòmíì ni, why did you let that person go? Bọ̀bọ́ yẹn àti Bàbá Ìjẹ̀ṣà ló yẹ kó jọ serve time. Ṣé tí wọ́n ní sàkọ́ tí mò ń sọ? Bọ̀bọ́ yẹn àti Bàbá Ìjẹ̀ṣà ló yẹ kó jọ ṣẹ̀wọ̀n. Ok, bí bàbá yẹn, bọ̀bọ́ yẹn ó yẹ, because ẹni tó bá ṣe pid kínní ni life imprisonment ni. So but that nǹkan tí kí n padà síbi tá à ń sọ lọ, kí n má mú ọ̀rọ̀ yẹn lọ jìnnà.
Mo fẹ́ béèrè Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín bíbá ẹ̀.
These are the reasons.
Bọ̀bọ́ yẹn ní kóòtù yẹn nígbà yẹn lọ́hùn, Ó ní òun bí friend ọmọ yẹn, àbí?
Yes, ó ní girlfriend òun ni. Statement ẹ̀ wà lórí Google.
But why táwọn yòókù wá sọ pé minor lọmọ yẹn, minor ni, minor ni?
Ẹ̀sà òun náà ni. So nǹkan tí mo fẹ́ fi ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn ń sìn pé because of that, Baba Ijesha can still appeal the case. Ipe ẹ yọ orúkọ mi kúrò ní kínní tí wọ́n bá find out
What of tí bọ̀bọ̀ yẹn lọ́jọ́ yẹn tó bá wá dé sí tó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ̀ nǹkan tí bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ní fídíò yẹn lọ́wọ́?
There is a statement. Ìdí tí wọ́n ṣe prosecute ẹ nìyẹn, ìyá wa mọ̀ ní.
Wo
Ìdí tí wọ́n ṣe prosecute ẹ nìyẹn.
Ọmọ tó ń bẹ̀ sọ̀rọ̀ yẹn mi rẹ̀ kó lọ Àmọ́rí, ọmọ tó ń bẹ̀ sọ̀rọ̀ yẹn mi rẹ̀ kó lọ lọ́fun.
Because àṣírí wà lọ́wọ́ ẹ̀.
I want you to play along with her.
Mi ì lọ, mi ì lọ wọn lọ́fọ̀ọ́, wọn náà mọ̀ pé mi ì lọ wọn lọ́fọ̀ọ́.
Mo fẹ́ sọ̀rọ̀ ìbéèrè tó ìkọ́ àwọn question yẹn máa dẹ Àwọn question máa dẹ lóhùn sí i.
Mo ń béèrè question, mo ń dá mi lóhùn. Ẹ jẹ́ kó sì máa sọ̀rọ̀ tí sọ̀rọ̀ tán.
Sórí ikú tó pa ẹ ok kó máa sọ̀rọ̀ ẹ̀ lọkùnrin kó Àmọ́rí ọmọ ọlọ́mọ òní sọ̀rọ̀ tó lágbélé Èdùmàrè kó kọ̀ tí ní ọ̀rọ̀ ẹ̀.
Ẹ kọ́ máa mo Yeah.
I mean, thank you, Daddy. Yes, so ọmọ yẹn kọ statement. I saw it. Yomi showed everything. Ṣẹ̀rí ngbà yẹn tí wọ́n fi taratara, èmi ò follow case yẹn up nígbà yẹn. Bó ńgbà tí Yomi wá gbé wá, ńgbà tí wọ́n release Bàbá Ìjẹ̀ṣà, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí nípa tí Princess sọ pé ẹ kọ́ lọ forúkọ ẹ̀, Nàìjíríà gbọ́dọ̀ register as kinní kan o, kò lè kán oníkálukú máa kọ́ ọmọ sá yẹn. Yomi wá bẹ̀rẹ̀ case yẹn. Èmi náà wá lọ fojú wò pé I need to find out. You to follow this case. Don't do hearsay. And I started, and if Yomi mention go to this place, èmi náà ẹsẹ̀kẹsẹ̀ máa mú kíní gadget mi kejì, èmi náà tẹ̀. I will go there and read, I will go there and read. And I was following him up. Mo ń follow ẹ̀, mo dẹ̀ ń stream ẹ̀. Tó ti yé yín? Everything is there. And Yomi said even if anybody in diaspora go to Nigeria today, ó dárúkọ court case yẹn, ó dárúkọ case number yẹn gbà yẹn, ó ní tẹ́ ẹ bá lọ, wọ́n máa kó fún yín. You can take your time, you can make photocopy, you can go and read it. So Bàbá Ìjẹ̀ṣà lè fẹ́ Yomi ní àwọn kò sí anybody tó jáde lọ́la pé classmate mi lọmọ yìí, mo mọ̀ ọ́n rí. Ṣó ti yé yín? Ìyá ọmọ gan kò yọjú ẹjọ because they don't want that baby girl's age. Wọ́n fẹ́ kí age girl yẹn kó bọ́ta. So there's a lot of things they protected tí wọ́n fún pa. Wọ́n dẹ̀ lo àwọn tó wà lẹ́ lórí oyè ńgbà yẹn nítorí pé wọ́n já búrẹ́dì wọn jẹ. Wọ́n lò ó, wọ́n ṣe pussy premium, wọ́n fi fún pa. So gbogbo àwọn yẹn, ìjọba dẹ̀ ti reshuffle sí i. If he feels he has all like little little thing tí mo sọ yìí, he can appeal it. Yes, the only punishment ni pé o fọwọ́ kàn kò gbà, kò ní kò fọwọ́ kàn òun. Nǹkan tán punish Bàbá Ìjẹ̀ṣà sí nìyẹn, sexual assault, which can happen anywhere. Tó bá ń lọ, tó bá fọwọ́ gbàdí èèyàn nílùú òyìnbó gan, ọ̀ tó kàn fọwọ́ gbé ní ọyàn tí kò ràn ẹ́, ọ̀ kàn fọwọ́ kàn níbàdí, the person can charge you for sexual assault. Ó lè press charge kó ẹnìyẹn dẹ̀ lọ sẹ́wọ̀n fún. So nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀wọ̀n fún nìyẹn, sexual assault, ó touch without permission, and because there is no voice.
Someone ask the question. Wọ́n ní wẹ́ẹ̀ tí orúkọ ìjọba ní sex offender then.
That is why his name was added to sex offender after Princess cried. Mo ti sọ níbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Princess came out to cry. Ah, forúkọ ẹ̀ sí sex offender. Àwọn kan tán dẹ̀ dance to the tune. Wọ́n wá forúkọ ẹ̀ sí sex offender. He can go back and say, "Clean my name." Mo fi ṣe example lẹ́ẹ̀kan, although two different things ni, but they are two different strong allegations. Ìgbà yẹn tí wọ́n parọ́ pé Yèyé Mẹ̀ṣọ́ jí gold, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n jalè, ṣé àwọn kí wọ́n orúkọ yẹn wọ́n lè fi sí orúkọ
Bàbá Ìjẹ̀ṣà had the case láti appeal nìyẹn. So Bàbá Ìjẹ̀ṣà can appeal now.
Òun náà ni. So all this, especially he can say, "Go and arrest Okele. I want to see Damola Adekola. I want to see this girl's real birth certificate. I want to see his friend, I mean her friends. I want to see the mom. I want to know the hospital where this girl was born." And tó bá béèrè fún gbogbo kìíní yẹn, mo fẹ́ mọ ìgbà tí wọ́n bí, mo fẹ́ mọ hospital tí wọ́n bí fún, mo fẹ́ mọ bàbá ẹ̀, mo fẹ́ mọ date yẹn. If Bàbá Ìjẹ̀ṣà ask for all these things, gbogbo yẹn làwọn legal team wọn máa compile and take to the court. So nǹkan tí mo ṣe sọ yìí pé he can appeal it because somebody was already doing the do with the girl, and more so to help his case, wọ́n bá kinní ọmọkùnrin ẹni yẹn lábẹ́ ẹ̀.
Tí wọn mọ̀ pé wọ́n máa lọ wò ó, wọ́n dẹ̀ tún sọ yí pé checks tí wọ́n ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ já a ni. So ẹ jẹ́ kí n jẹ́ kí àwọn daddy continue. So mo kàn fẹ́ clarify pé wọ́n sì lè appeal with all these points, and he has more, torí àwọn gangan náà tún ní case. Ṣó ti yé yín mà? Thank you, everyone.
Okay.
Thank you.
Thank you, ma. Àjẹkẹ́ because èmi tó bàbá mi.
Ẹ bá mi fún ọmọ mi alùbáríkà ní very big clap again. Bá mi fún clap again, ẹ jọ̀ọ́.
Mo ti fún un.
Bá mi fún clap again.
Èmi sọ fún ọ tẹ́lẹ̀ pé wọ́n lè appeal.
Ṣé rí?
But this now.
Bẹ́ẹ̀ ni.
Okay.
Mò ń follow yín. Ṣé rí ọ̀pọ̀ tó máa ń lẹ̀, ó lu ọpọlọ, ó lè kéré bẹ́ẹ̀ tó lọpọlọ àgbàlagbà. Ṣé ok, ẹ̀gbọ́n fẹ́ kí kálukú akọ́ jókòó. Gbogbo la mọ ìyá Rainbow náà, àbámọ̀ ìyá Rainbow ni. Tí ìyá Rainbow bá rí Ìjẹ̀ṣà tán, ṣé ìyá Rainbow wà lẹ́yìn Ìjẹ̀ṣà? Ẹ jẹ́ ká má tara yàn sí Ọlọ́run. Wọ́n fi Ìjẹ̀ṣà rúgbó ni.
Bàbá Gàdáfì, òyìnbó kòrò máa ń ṣe ọmọ ti kọjá fifty five years.
Ẹ wo mi, bàbá Oòduà ni mí lé lóko lẹ́yìn. Ah, hello, ṣé nọ́mbà 55 sáàmù, ṣé ìyá Rainbow tó jẹ́ ọmọ that age, ṣé ìyá Rainbow lè sọ̀rọ̀ tí ẹni yẹn sọ?
Sá. No, bàbá ní ọmọ tó ń sọ̀rọ̀ ní ṣe ni wọ́n máa ń ṣe ọmọ.
Dá mi lóhùn.
Wọ́n máa ti dàgbà gan.
Òun náà mo sọ pé ṣé ẹni tó sọ̀rọ̀ yẹn, ah, ẹ mọ sọ̀rọ̀ ní pé ṣé ẹni yẹn lè sọ, ṣé ìyá Rainbow lè sọ̀rọ̀ yẹn jáde? Mo ṣe ní kí ẹ bá mi tó clap yẹn again.
Yáyà bóyá ọmọ àdẹ̀gbádùn.
Because ṣe rí ọjọ́ orí òkan kan, ọ̀pọ̀lọpọ̀ yẹn wà ní Nàìjíríà yẹn tán dàgbà tí wọ́n lè sọ há, nítorí pé àwọn ọmọ ẹ ti fi búrẹ́dì ṣòfò láfàṣà fún wọn. Ẹ wò mí, ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti jẹ́ ayé ọmọ rẹ̀ mọ́ ayé.
Ẹ bá máa pa tap.
Dárí ẹ̀ṣẹ̀ mi, Olúwa Ọlọ́run ọba mi Elédùmarè. Ẹ máa bá wa tap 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 tap. Ẹ jọ̀ọ́, ọkọ̀ nígbàjẹ́ fún kálukú ní dára lórí ètò yìí. Mo fẹ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ wá ètò yìí, kẹ́ ẹ fi kọ́gbọ́n kánú sí nation ni. Ẹ bá dẹ̀ fẹ́ ganu sọ̀rọ̀ lọ́rọ̀, kó ganu sí láti fi kọ́gbọ́n.
Thank you, sir.
Àdàfọ́ kálukú bẹ̀sẹ̀ ń tá bá tap yẹn. Owó ládùn bàríkà tap ọ̀nù lẹ́yìn lágbà Ọlọ́run àtàlàáfíà. Ṣé rí, wọ́n fi Ìjẹ̀ṣà rúgbó ni. Wọ́n sì kí ni wọ́n fi Ìjẹ̀ṣà rúgbó ni, ṣùgbọ́n ṣé rí, mo fi sọ̀rọ̀ pé bí tí panipani wà, onígbanigbani náà wà. Nígbà Ìjẹ̀ṣà ń bẹ lórí ayé tó wà ń ta sóbímọ ni, ṣùgbọ́n nígbà tó ní sọ, Ọlọ́run á gbàdúrà ẹ̀, torí pé Ọlọ́run ló kan kálukú. Ilé kálukú dẹ̀ sùn ọ̀. Èyí tẹ́ bá ń ṣèkà, ẹ lọ change, torí ẹ̀yin lẹ sọ wá dòdùà tọkàntọkàntọkàn tara. Torí ẹ̀ mọ̀ sọ pé ọmọ kékeré ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ, àgbàlagbà ẹnu lẹ́bọ, ẹnu lẹ́bọ, kẹ́nu mọ́ pa mí, ẹnu lẹ́bọ o. Kí wà kí má pa yín, kí ṣègùn má pa yín. Nígbà tó dé, ó yẹ kẹ́ ẹ wò pé Ìjẹ̀ṣà bọ́n ṣe dájú ẹ̀ gan-an nígbà tí orílẹ̀-èdè ibi tá a ti wá ní, if it is western world, ọmọ yẹn gan ṣe rí ń ta. Mo fi ní kẹ́ bá mi pàtẹ́wọ́ fóbìnrin yẹn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, because they cover a lot. Àmọ́ rí mi nítorí pé mò ń bínú ẹ̀ ń sì kí n máa ro báyà ọ̀tá ẹ̀ sì máa bàjẹ́. Mo fi máa sọ pé kálukú àtàbà ń gbẹ́ kòtò ọ̀tá wa kó jìn tá a lè. Ẹ wo ọlá pé ìmá ní pé ìyá rẹ̀ lórí kọrùn mọ́ mi, gbogbo ìyàrá rẹ̀ tán mo ìyàrá rẹ̀ mo àwù dáadáa tán ni mo mì. Ṣùgbọ́n ẹ ronú jọ́ tẹ̀jẹ̀sà ti ń pa yín lẹ́rìn-ín tó ti dẹ̀ lára yín, torí pé ẹ ò á fẹ́ra mọ́ afẹ́sọ adigbolu gẹ́fẹ́ bá yára wa jẹ́ ló ń fa ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ okó àtòbòdẹ ni màá sọ fún yín lẹ́nu. Àmọ́ yóò lọ́pọ̀lọpọ̀ tó fòbù ẹ̀ ṣe sàárà fún Jẹ̀ṣà, tára ń ta wọ́n, tí ara wọn ń gbóná, tán lo blood pressure, tán lè sọ̀rọ̀ síta. Eré kan pàjìṣà sínú ibi tó wà ní mí nípìnlẹ̀ wọn ṣe ẹ má pèlẹ́ wọn, correctional center ni. Ọlọ́dẹ tún fi Ìjẹ̀ṣà pamọ́ fún àwọn ọ̀tá ẹ̀ ni. Ṣebí gbẹ̀ṣẹ̀ lábẹ́ ibi tó wà kọ́ ni Mohbad kú ni? Torí ọ̀rọ̀ Mohbad gan ló mú kálukú pépé tó bá ti fẹ́ ní ilẹ̀ rẹ̀ máa sọ̀rọ̀ síta.
Omi Yínká Omilani, ẹ̀yin ẹ̀ mú wa digidigbi o.
Ẹ ṣe sà.
Tẹ́ni ọ̀tẹ́ ẹ bá gbọ́ fẹ́rẹ́fẹ́rẹ́ sọ̀rọ̀ síta, ọlágbàdo ọ̀rọ̀ àdàyọ̀ àmọ̀rígbà bẹ́tù ẹ̀bọ̀ gbogbo yẹn ìyá mi àbá mi bíbà ẹ̀ yá mi dúró tí Omilani o. Ẹ má jẹ́ kó ṣubú, ọmọ ológo ni, ògo òdẹ̀ ní wọ̀kùn lágbó Elédùmarè. Ẹ máa bẹ́tò yín bọ̀, ẹ ṣe.
Ẹ ṣe sà. Mummy Twins yẹ ti lọ. Mummy Fóyè, Ọlọ́run wà. Mummy Fóyè, because èmi ò mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà lè appeal tẹ̀lé ọ̀hún títọ́ wọn wà tó lè sọ pé à bí à wọ́n tún fẹ́ padà síbẹ̀ ni sọ́dọ̀, but nínú nǹkan tí mo gbọ́ ń sìn, wọ́n lè appeal, because tọ́mọdé máa appeal, kò ní jẹ́ àwọn team tó jẹ́ pé wọ́n fẹ́ wá jẹ owó. Tó bá dẹ̀ máa appeal, wọ́n gbọ́dọ̀ ní òun alátìlẹyìn kan tó ń mọ̀ wọn pé yes, alátìlẹyìn lélẹ́yìí.
Àmọ́rí jẹ́ kó yí kálukú bíbà ẹ̀. Ànírógun olóṣèlú o, àdẹ̀nírógun ẹnu ṣe gbọ́, ànírógun ẹnu o. Iṣẹ́ tí Ìjẹ̀ṣà ń ṣe ókè, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lénìí. Ẹ wo iye àwọn tí Nollywood láwọn kásùn ní ayé ara wọn tọ́lọ́wọ̀n kásùn wọn.
Ìyẹn kọ́ là ń sọ̀rọ̀ bá, ìyẹn kọ́ ni mò ń sọ ni pé tí wọ́n bá ní wọ́n wà appeal, èmi sọ ànírógun ẹnu, ànírógun olóṣèlú yẹn kò yé mi o. Ṣé ọ̀nìrógun ẹnu wọ́n fẹ́ appeal? Ṣé ọ̀nìrógun olóṣèlú wọ́n fẹ́ appeal ni? Kò yé mi.
Wọ́n lo wọn náà fi Jẹ̀ṣà, wọ́n fi Jẹ̀ṣà rúgbó níṣẹ́ ọlọ́dún pàjẹsà, wọ́n fi rúgbó ní.
Ẹ̀sìn ló kọ́ ló sọ pé ó máa appeal, ṣáà ní kó máa appeal ni àbí kò yé mi.
Bọ́dẹ̀ ṣe ó bá appeal lágbó Ọlọ́run, ó máa clean orúkọ ara ẹ̀.
Báyìí kan náà lájọ ń sọ ọ̀rọ̀ yìí.
Kò jẹ̀ṣà ọ̀sẹ̀ kò dóbò.
Ẹ̀nírógun ẹnu, ẹ̀nírógun eléyìí ní ẹ̀yìn ọ̀tọ̀ ọ̀rọ̀ tẹ́yìn sọ o.
Bẹ́ẹ̀ Àwọn ẹlẹ́rìí ló tún níbẹ̀ yẹn, wọ́n fi rúgbó níṣẹ́ ṣé bó mo Yorùbá ní ẹ́, wọ́n fi Ìjẹ̀ṣà rúgbó ni ọlọ́dẹ safe lẹ́ẹ̀fẹ̀, kò yẹ kó kú síbi tó lọ.
Ìkókó náà lájọ ń sọ.
Ọlọ́ọ̀dẹ kó kú síbi tó lọ. Ó tún wá fẹ́ ṣèyanu, ó tún wá dé ládé ọmọ alálùbáríkọ, ọmọkùnrin làǹtìlanti. Ẹ wá lára òní láwọn ọ̀tá ẹ̀ á máa níwọ̀n àwọn ayédègbélé Ìjẹ̀ṣà. Ó tó fẹ́ fi yé wọn, kò wọṣọ Ṣàngó, ó wá wọṣọ bàtà lọ, bàtà àṣà funfun là pẹ̀lágé. Ẹ wo, ẹ bá fẹ́ mú Ìjẹ̀ṣà múra ẹ̀ máa bẹ́ẹ̀ tó ẹ̀ bọ̀ màmú rí.
Mummy twins mother, twins mother, ṣé ti padà?
Ah, mo ti padà ó, ẹ ṣé. Ah, like everybody said, question tèmi ní ni pé báwo náà ṣe ń fi key disvirgin èèyàn, kò yé mi o. Nígbà téèyàn ò ya wèrè, tí lady yẹn sọ pé Ìjẹ̀ṣà mú key, Ìjẹ̀ṣà dẹ̀ máa mú key láì ya wèrè, á kì bọ́nú ìdí èèyàn.
Tóun bá tiẹ̀ lókì yẹn, enjoyment wo ni Ìjẹ̀ṣà fẹ́ ní nínú kí tó fi tìbò yàn dì? Because wọ́n sọ̀rọ̀ sí wọn lọ́pọlọ.
No, òun náà ni mo sọ. Enjoyment wo nìyẹn?
Wọ́n fi key virgin.
Ok, Ó ti wá lo key yẹn nìyẹn for how many years, how many months ló fi lo key yẹn? Lẹ́sẹ̀ wá wò ó pé lẹ́ wá jókòó, lẹ́ wá ronú pé ah, ọmọ yẹn ṣẹ̀ wá sọ fún yín. Ṣé in another one year ni? Ṣé 2 years ni? Ṣé 3 years ni? Ṣé 6 months later ni? Then you now call him back again. Ẹ lọ sọ fún ọlọ́pàá, ọlọ́pàá sọ yìí pé that's why the iṣẹ́ anything about Nigeria, the court, the hospital, there's nothing working in that country. Ẹ gbàgbé ẹ̀. Do they have to go and set Ìjẹ̀ṣà up kan tó mọ̀ yìí pé ó ṣe nǹkan kan? Tí ò bá jẹ́ pé ẹ wò yìí pé ẹ fẹ́ set bọ̀bọ́ yẹn up, there's something tó ń bí yín nú àbí tó ṣe tẹ́ wò pé wò ó, wàá gbà kàkà kẹ́mi má ṣe kíni, wò ó, a máa ṣe nǹkan báyìí fún ẹ, because I don't get it. Nígbà tó ojú ti là yìí, ọlọ́pàá wá ní ẹ lọ mú proof wá. Ẹ tẹ́ bá mú proof, ẹ ṣẹ̀ wá pé kó wá ṣe movie. Ẹ ìgbà yẹn lẹ́sẹ̀ wá ní kàn ṣe kinní kan, kàn ṣe kinní. No, they don't need that. Tó bá jẹ́ kí lóòótọ́ ni wọ́n kì bọ́ ọmọ yẹn, medical will bring it pé kinní yìí o, sharp object ni wọ́n kì bọ́ kinní.
Because the way it is, sharp object ni lóòótọ́ ni wọ́n kìbọ̀. Ẹ wá wait, wọ́n wá ní kẹ́ lọ set ẹ up, kẹ́ lọ mú proof wá. You now bring the proof. Irú proof wo nìyẹn? They can get the proof without even set that guy up. Kó mú lọ sí hospital, kó lọ ṣàyẹ̀wò, kó ṣe gbogbo medical test ní ìgbà yẹn. Then, like everybody is saying, ọmọ tó jókòó lọ́jọ́ yẹn kì í ṣe under age. Àwọn ọmọ Nàìjíríà, wọn ò kí àwọn ọmọ kan wà tó yẹ pé tẹ bá sọ pé 20 ni wọ́n, ẹ máa máa wò ó pé kí ló dé tó kéré báyìí. Ṣó ti yé yín? Àwọn ẹ̀mí ní good body o, wọ́n ní body ẹ̀mí ìbẹ́ tí Nàìjíríà system, because àwọn oúnjẹ tí à ń jẹ ní Nàìjíríà ju ìgbà tí àwọn tó ti wá ń jẹ oúnjẹ agric ń sìn, tó ń fi agriculture build gbogbo nǹkan. Ọmọ Nàìjíríà tẹ bá rí tó bá jẹ́ 20 years, ẹ̀ màmá ní, "Ah, kí ló dé tó kéré báyìí? Kí ló dé tó ṣe kíní báyìí?" And they did not charge Baba Ìjẹ̀ṣà ní pé ó penetrate, assault ni. So Ìjẹ̀ṣà can go back, because tí ó bá go back, that means ó accept the charges tí wọ́n fún yẹn ni. It doesn't matter because ó ti, yes, because ó ti serve, yes, but you can go back. It can happen anywhere. It happen in overseas. Ẹlòmíì gan, wọ́n ti tì mọ́ ẹ̀wọ̀n fún about 15 years tó ń ṣe sílẹ̀, tó dẹ̀ pé the crime tí ò tiẹ̀ commit náà torí ẹ̀ mú. Ọlọ́run ní jẹ́ kó rí takò wá ń gbà mí. Then they will go back and appeal that nǹkan tẹ́ ẹ sọ yìí pé òun ṣe, òun ò ṣe o. The voice of that video we did not hear.
Do you know that now Baba Ijesha need some more voice? If not, because ẹ wo ìgbà tó bímọ lásán.
Ẹ jẹ́ n sọ fún yín, there is Ṣẹ́rí ìgbà yẹn, àmọ̀rí ìgbà yẹn, nǹkan tó ṣẹlẹ̀, ṣẹ́rí emotional ni everybody ló lò ń gbà yẹn. Ẹ jẹ́ n sọ fún, kò sẹ́ni tó máa gbé kinní yẹn wá tẹ́yìn gan tẹ́yìn ni máa ṣépè fún Bàbá Ìjẹ̀ṣà pé, ah, ó ti ṣe kinní kan, ó kọ́wọ́ tó tún ló tún fi kí ro ìdí ọmọ. Abiyamọ wo ló máa gbọ́ yẹn ń gbà yẹn? All of us cry emotional. We don't even ask question. Gbogbo question tá a wá farabalẹ̀ ń béèrè ń sìn pé ẹ dúró pé kíní yẹn gan kò sọ àgbọ̀ nǹkan tí wọ́n ń sọ. Even the Bàbá Ìjẹ̀ṣà, the phone forensic gan, wọ́n máa ṣe. Ìgbà tó pe Bàbá Ìjẹ̀ṣà, tó sọ fún Bàbá Ìjẹ̀ṣà, "Wá ṣe nǹkan báyìí, wá ṣe nǹkan báyìí, mo fẹ́ kó wá." "Ok, mi ì lè ráyè gbà tá ìgbà báyìí ni máa wá." The phone forensic need to be, wọ́n ní láti download ẹ̀. Ìgbà tó pè, then how long náà ti ríra last kó tó dìpọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà yẹn, and the phone number of the princess too, all that, gbogbo family ọmọ yẹn náà. Yes, ṣé rí gbogbo nǹkan táwa ń sọ yìí náà, àwọn lọ́ọ̀yà máa ṣe underground checking.
Àwọn lọ́ọ̀yà tí wọn tó yẹ pé ọ̀rọ̀ social media náà máa gbọ́. Àwọn lọ́ọ̀yà tó mọ̀ ṣẹ́
Ẹ ṣe mọ báwa kàn sọ̀rọ̀ sí ẹ lè sọ nǹkan tó ń lọ underground, because the reason why that guy came out.
Wọn ò tí gbé gbèsè ẹ̀. Wọ́n nídìí, wọn ò tí gbé gbèsè ẹ̀. Wọ́n nídìí opinion people wá.
Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní wọ́n jẹ́ mọ̀ sí kó tó di kìíní, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní invest.
Wọn tí gbọ́
Ẹ wọ́n ní secret investigation.
Ṣe rí the reason why the guy came out, the reason why the guy came out and talk on Biola and Ayefele, you will know that wọ́n mọ̀ nǹkan tó ń sọ. If he did it, they will just accept and say, "Ẹ mọ̀ nǹkan, lóòótọ́ ni mo fọwọ́ kan ọmọ yẹn o, but èmi ò mọ̀ pé ìyẹn máa tún jẹ́ pé nǹkan tó yẹ pé kò dáa o." Ẹ ti get nǹkan tí mo sọ?
Wọ́n ní kó wá Bàbá Ìjẹ̀ṣà ló ní kó wá ti play ni.
Òun náà ni mò ń sọ.
Ó ní kó Ó ní wọ́n fẹ́ ṣe, ó ní wọ́n fẹ́ ṣe awareness.
Wọ́n fẹ́ ṣeré. So the man know that gbogbo nǹkan tó ń ṣe fóun ó wrong. That's why tó ń ṣe lọ fún interview méjèèjì yẹn. Okay, why tí gbogbo ara wọn á gbóná tán ní kán gbé interview sílẹ̀? Why?
Because òótọ́ jáde níbi interview yẹn.
Bàbá Ìjẹ̀ṣà ready láti fẹ́ appeal, but social media balaga yìí, why?
Okay, ẹ máa sọ̀rọ̀ yín. I have phone call. Ẹ máa sọ, ẹ go ahead. Yes.
Hello, mummy àti Àmọ̀rí.
Yeah, ìlú mi ṣe ẹ̀ka sàn.
Ṣe mọ̀ pé ní àná, ẹ ṣeun jàre, ẹ kú àná.
Wọ́n máa jẹ́
Ṣé ọ̀pá ṣe ń sọ lánàá? Ṣe rí tí Bàbá Ìjẹ̀ṣà ò bá clear orúkọ ẹ̀, tí ò bá appeal kó clear orúkọ ẹ̀, A lot of things ló máa go wrong with him. Kò ní lè tiẹ̀ jáde, and there are some job gan ó lè ní, ó lè, because mo ṣe ń gbọ́ gan, wọ́n ní ó tún dàbí pé ó ń ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan lọ́wọ́ tó tún máa gbé jáde. He will not be able to work in some aspects, in some industry sef, without clearing his name. Tí Bàbá Ìjẹ̀ṣà bá fẹ́ ní ìlọsíwájú, if he really wants to be himself, he needs to clear his name. He needs to appeal. Ṣé nígbà tí kinní ìṣẹ̀lẹ̀, èmi mo ìsọ lánàá, ìgbà tí mi ò ti gbọ́.